ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam káàkiri gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, wípé kí àánú Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan yín gbé. Nítẹ̀síwájú àlàyé tí à ń ṣe lọ fúnra wa nípa ipò tí Ghulam Ahmad, anabi ìjọ Ahmadiyya, fi owó sí àti bí owó ṣe pàtàkì tó lọ́dọ̀ ẹ̀. Nínú ohun tí a bára wa sọ, òun náà ni wípé gbogbo ìgbésí ayé Ghulam Ahmad, a rí wípé ó fẹ́ẹ́ má fìgbà kan sílẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ láyé ìjásí wípé ìrònú ẹ̀ ó ń lọ ń bọ̀ lórí owó, owó, owó ṣáá. Nínú tí mo sọ fún wa kẹ́yìn, òun náà ni wípé Ghulam Ahmad fún oníbàárà lówó. Wọ́n á béèrè wípé àwọn èèyàn tó wà ń bẹ̀ náà, ọmọlẹ́yìn ẹ̀, wọ́n ṣàtakò wípé owó tẹ́ fún yìí tó pọ̀ jù. Ó ní ó pọ̀ jù bí báwo? Ó ní iṣẹ́ mọ̀ pé gbogbo ibikíbi tó bá lọ, kò ní ṣaláì máa polongo òun káàkiri ni. Àti rí nísìnyí wípé torí tọ́lọ́run ní Ghulam Ahmad ṣe ń ṣe oore, àbí torí ìtara tiẹ̀? Ṣóṣoore yẹn ń tì torí tọ́lọ́run àbí ń tì torí orúkọ, kórúkọ ẹ lè níyì káàkiri àgbáńlá ayé, káyé lè máa polongo ẹ̀ káàkiri? A ti fi hàn wá nínú ọ̀rọ̀ ọmọ ẹ̀ náà, Bashir Ahmad àti Bashir Din Mahmood Ahmad, lẹ́yìn tó ń jẹ́ kó yé wa wípé ìgbìyànjú wọn òun náà ni kí wọ́n ká pààrọ̀ ẹ̀sìn Islam pẹ̀lú ntáǹpẹ̀lẹ̀ Ahmadiyya. Bẹ́ẹ̀ sì ni gbogbo ìgbìyànjú Ahmadiyya lórí tó dálé lórí náà nìyẹn. Ó ní wípé kó já sí pé bá a ṣe ń dárúkọ Ọlọ́run, tá à ń dárúkọ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, a gbọ́dọ̀ máa dárúkọ Ghulam Ahmad kí ẹ̀sìn tó lè pè. Láti sọ fún wa wípé ìjọ Ahmadiyya yàtọ̀ fún gbogbo ìjọ yòókù tí wọ́n ń jẹ́ mùsùlùmí, tí wọ́n fẹ́ra wọn ti sára ẹ̀sìn Islam, tó ní kálukú náà ń pàpè mára wípé òun wà lórí òtítọ́. Ahmadiyya tún yàtọ̀ fún gbogbo wọn pátápátá. Irú ìranù àti ìṣìnà tí yóò sí lọ́dọ̀ gbogbo ìjọ tó fi rẹ̀ tì sínú ẹ̀sìn Islam àbí sára ẹ̀sìn Islam, ó ń bẹ lọ́dọ̀ ìjọ Ahmadiyya. A sọ fún wa pé ìjọ yìí, wọ́n gbìyànjú láti sọ fún gbogbo mùsùlùmí wípé tẹ́ ẹ̀ bá gba Ghulam Ahmad lójíṣẹ́ Ọlọ́run, lánàbí Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbà fún àwọn tó ṣíwájú nínú àwọn ànábì Ọlọ́run, kò síbi kan tẹ́ ń lọ torí ẹlẹ́jọ́ jẹ́ níwájú Ọlọ́run. Láfikún, nínú tíra Siratul Mahdi, tàbá lọ sí story number 298 níbẹ̀, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà bákan náà wípé Ghulam Ahmad wá oníbàárà kan kọjá nítòsí. Ghulam Ahmad fẹ́ fún lówó. Wọ́n ní Ghulam Ahmad wá gbọ́n tí oníbàárà yẹn ń wí, ṣùgbọ́n ńgbà tó wọlé, ó wá jáde, ló padà wá rò kódà pé ẹni tó wá yìí rà ìpó ń tọrọ owó ni. Wọ́n ní Ghulam bá ṣe sọ pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ Ghulam gangan ló ń sọ̀tàn yìí fún wa yẹn, Bashir Ahmad. Ó ní Ghulam wá jáde, wá béèrè pé ayna al-mutasawwilu alladhi taraha mas'alatahu? Ńbo ni ẹni tó ń béèrè ọ̀rẹ́ nísìnyí, ló ń tọ̀ yẹn wá? Laqad bahasa an-nasu anhu duna an yajiduhu illa annahu ba'da qalilin raja'a min tilqa'ihi fa'atahu hadratuhu shay'an min an-nuqud. Wọ́n ní tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn bá gbìyànjú, wọn bá Ghulam Ahmad àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó já sí pé kó má ti fún wọn ní sígínà báyìí ní pé ẹ ṣe báyìí, wọ́n ti ń sáré ṣe, torí pé àwọn náà ń tẹ̀lé ń tẹ̀lé àfọ́jú, wọn ń tẹ̀lé ní tẹ̀lé mọ́mọ́, wọn kì í ṣàtakò lórí nǹkan kan tó bá ṣe. Ṣùgbọ́n èyí tí ó bá tú àṣírí ẹ̀ nínú àwọn ìgbésẹ̀ rẹ̀, àwọn ọmọlẹ́yìn ò ní ṣaláì ṣàtakò, gẹ́gẹ́ bí a ṣe padà máa gbọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ olówódé, torí pé owó ní bàárín ọmọ ìyá méjì jẹ́. وفي ذلك الوقت شعر حضرته وكأن ثقلا كبيرا زال عنه. Wọ́n bá Ghulam Ahmad, wọ́n bá wá oníbàárà náà, wọ́n rí. Ìgbà tó yá, oníbàárà yẹn rìn padà wá sọ́nà ibẹ̀ ni Ghulam bá fún lówó. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ni Ghulam Ahmad wá, ó dàbí ẹni wípé wọ́n sọ ẹrù ńláńlá kan kalẹ̀ lórí ẹ̀, ẹni pé bí ìgbà wípé ntí àyèrò oníbàárà yẹn fún lówó, bí ẹni wípé nǹkan ń ṣe lágọ̀ọ́ ara ẹ̀, yẹn ni pé ara ẹ̀ ò lélẹ̀, ara ẹ̀ ò balẹ̀. Bó ti wá fún oníbàárà yẹn lówó tán, Ó mí kanlẹ̀ bí ẹni wípé ó ṣe ń tẹ́nìkan ò ṣe rí. Wàkọ́lá hadaratu, wọ́n ní Ghulam Ahmad ló sọ wípé li annahu qad da'a Allah ta'ala an yu'idahu ilayhi. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe wọ́n ní Ghulam wa sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé bẹ́ẹ̀ ṣe wá káàkiri tẹ́ẹ̀rí yẹn, mo ti di Ọlọ́run, mo ní kọ́lọ́n jẹ́ kó padà wá sọ́dọ̀ mi, òun náà lọ́run fi dá padà wá yẹn. Mo sì sọ fún wa wípé gbogbo irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, Ghulam Ahmad á máa kà á sí àwọn ohun ìyanu, àwọn miracles tí yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀ mọ̀ yàrá nọ́ọ̀sì Islam, ẹ̀dá ewu làwọn á rí nínú gbogbo eléyìí nísì. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé àlùwàlá ológbò Ghulam Ahmad ọgbọ́n àti kẹran jẹ ni, wallahul musta'an. So yóò tún fa nǹkan kan yọ ń bẹ̀ yẹn. Eléyìí mo fi jẹ́rìí ọ̀rọ̀ tí mo kà fún yín tẹ́lẹ̀ nínú kan nínú àwọn ìwé ìròyìn ìjọ Ahmadiyya wípé Ghulam Ahmad fún oníbàárà lówó, ó wá ń sọ wípé kò síbi tí ó dé tí ò ti ní máa dárúkọ. Ìyẹn túmọ̀ sí wípé a máa ṣàkólé kan fífún àwọn atọrọ jẹ lówó láti torí irú sábàbí tí a sọ yìí. Ànífẹ́ bí owó, bí òkìkí, bí ipò kì í tán lọ́rọ̀ Ghulam Ahmad. Gbogbo ń tà sí wíwọ̀n yìí, òun náà ní ń sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀, bí ẹni tó ti máa bí tó ń lọ. Ẹ máa bá náà àwọn àsọtẹ́lẹ̀ omi tó ti ń sọ fún wa wípé Ọlọ́run ní òun Ghulam Ahmad, orúkọ òun káàkiri àgbáńlá yìí, débi pé téèyàn mẹ́rin bá jókòó, wọn ní ṣaláì mẹ́nu kan ọ̀rọ̀ òun Ghulam Ahmad, wọn ó sì máa ṣe ẹ̀yìn fóun. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run wípé ìdákejì ọ̀rọ̀ náà, ìdàkejì tó ní yóò ṣẹlẹ̀ yìí, òun náà lọ́lọ́run ní káwọn ẹ̀dá ẹ̀ kí wọ́n máa fi bá Ghulam Ahmad lò. Àwọn mẹ́nìkan tó fi rí gbèpè, àwọn mẹ́nìkan tí ayé ń yẹ̀yẹ́ lé ní nínú ẹni tó fi rẹ̀ ti sára ẹ̀sìn Islam, nínú ẹni tó pe rẹ̀ ní mùsùlùmí tó tó Ghulam Ahmad, pàápàá jùlọ láwùjọ bí tí wọ́n ti mọ̀ dáadáa, ilẹ̀ Áfíríkà ń bì, pàápàá jùlọ láwùjọ ọmọ Yorùbá àti ìmọ̀ta ni Ghulam Ahmad dáadáa. Ṣùgbọ́n Lárúbáwá ti parí iṣẹ́ lórí ẹ̀, wọ́n mọ̀ dáadáa, wọn ò ní dárúkọ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àfi kán máa fi kún pé la'natullahi alayhi, àfi kán máa pè é ní ad-Dajjal, àfi kán máa pè é ní al-Mutanabbi'ul kadhab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn oríkì oríṣiríṣi, èyí tó já sí wípé kò sanwó ẹ̀, ṣùgbọ́n ó ti ṣiṣẹ́ kalẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wa nílẹ̀ Yorùbá ń bí ojú dúdú, nígbà táwọn èèyàn ò mọ súnà, a ti fẹ́ bínú pé wọn àmọ́ bídíà, ibi tí ìṣòro wà nìyẹn. Ẹ̀yin àfa wa tẹ́ ń kọ́ wa ń súnà Nabi sallallahu alaihi wasallam, ẹ má má dáwọ́ ṣẹ́ ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Kó di Allah subhanahu wa ta'ala kó tó lò yín ní sábàbí ìmọ̀nà fún àwọn mùsùlùmí nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ kí á dákẹ́ lórí kí ni wọ́n ń pè ní Ahmadiyya àti tani Ghulam Ahmad. Olóhùn ó lókìkí débi tí yóò kọjá àfẹnusọ. Ó ní Ọlọ́run sọ fún un pé sayatabarraku bisiyabika almuluk aw sayatabarraku almuluku bisiyabik. Àwọn lọ́balọ́ba, àwọn èèyàn ńlá, àwọn gómìnà, àwọn president, wọ́n máa wọ aṣọ òun Ghulam Ahmad tí wọ́n ó fi láti lè gba àlùbáríkà tó wà lára aṣọ yẹn. Abẹ́rẹ́ nǹkan báyìí. Bákan náà, ó tún kílèmù wípé Ọlọ́run sọ pé òun padà sọ òun dọlọ́rọ̀. Gbogbo orú nǹkan wọn yẹn, sábà ń rí traces wípé bóyá nínú tó ń jọ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, irú tó ń sọ ọjọ́ Ahmadiyya nù lélẹ́yìí. A sì sọ fún wa wípé kò ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí miracles, àwọn àsọtẹ́lẹ̀ yẹn kò wáyé gẹ́gẹ́ bí ohun tá a fi ṣe ohun mérìírí fún Ghulam Ahmad. Bí ó ṣe wípé tó bá ṣẹlẹ̀, tó bá já sí pé ó ṣẹlẹ̀ lóòótọ́, Ọlọ́run fẹ́ fi yẹ̀yẹ́ ẹ̀ sí ni pẹ̀lú àwọn àkọsílẹ̀ èyí tó ń fúnra ẹ̀ fọwọ́ ara ẹ̀ kọ, èyí tó padà wá tú àṣírí ẹ̀ sí wa lọ́wọ́ wípé gbogbo tó ń kílèmù yìí pé òun padà dọlọ́lá, òun ó dolókìkí, ayé ó mọ òun, wọn ò ní yé má máa dárúkọ òun sí ti dáadáa. Gbogbo tó ń wí wọ̀nyí, Ọlọ́run fẹ́ káṣírí ẹ̀ fi tú sáwọn mùsùlùmí lọ́wọ́ dáadáa ni. Walhamdulillah. Nínú tá a ti mà, tá a ti gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbanú gbèsè ayé Ghulam Ahmad, òun náà ni wípé òun náà ni Qissatul Barahin al-Ahmadiyya, òun náà ni wí tó lóun fẹ́ kọ láti fi defend ẹ̀sìn Islam. Mo ti play ohun ìkan fún yín àwọn ọmọ lẹ́yìn Saheed Tìmẹ́yìn nílẹ̀ Yorùbá ń bì, tó ń sọ fún wa pé ní gbogbo ilẹ̀ India, ẹ̀wọ̀n bí India ṣe tóbi tó nínú ìlú tó wà populous jù láyé yìí, òun náà ni ilẹ̀ India jẹ́. Wọ́n ní lásìkò Ghulam Ahmad, nígbà wo ló dìde náà yẹn mà yá wa? Wọ́n bí Ghulam ní 1839 àbí 1840, kò tí ì pẹ́ púpọ̀. Òun gan kúrò láyé ní ọdún 1908, lẹ́yìn ìgbà tí ó ṣépè léra ẹ̀ lórí nínú lẹ́tà kan tó kọ sí ẹnìkan nínú àwọn àfáà mùsùlùmí, nínú àkọsílẹ̀ kan tó fọwọ́ rẹ̀ kọ, ìyẹn Sheikh Sanaullah Al-Amritsari, Abulwafa Sanaullah Al-Amritsari. Lẹ́yìn ìgbà tí Ghulam Ahmad ṣépè lé rẹ̀ nínú ọ̀rọ̀ tó kọ sí bàbá náà wípé tó bá jẹ́ pé òun lò pùrọ́.
Kóhun ó parun, kóhun ó kú pẹ̀lú ikú kan tí yóò jẹ́ ikú oró, ikú tí yóò lágbára, ikú àfiniṣẹ̀sín lójú ayé ìwọ Sheikh Sanaullah Al-Amritsari. Bẹ́ẹ̀ ló sì rí, ẹ̀yàn ọmọ ìyá wa. Abu Rahima sọ pé ikú kọ́lẹ́rà ni Ghulam Ahmad kú, ó nítorí pé èpè ẹ̀ ti pọ̀ jù ní. Bẹ́ẹ̀ sì ni èpè ló pa Ghulam lóòótọ́. Yàtọ̀ fún ọ̀rọ̀ pàǹfin ní ṣe yẹ̀yẹ́, bó ṣe rí náà ni, ẹ̀yàn ọmọ ìyá wa, ikú èpè tó ṣẹlẹ̀ rẹ̀, òun náà ló pa, òun náà ló gbẹ̀mí ẹ̀. Ikú oró ló sì kú. Èyí yòówù tí Jamadi yóò bá wí, ká máa dáwọ́ bo irọ́ ọ̀rọ̀ tí ó bò kán rò pé lásìkò yìí, láyé íńtánẹ́ẹ̀tì, lásìkò sáńpè ní global age, tó já sí wípé gbogbo nǹkan láyé yìí, òun náà ló ti súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọn ò ní dààmú kó tó tẹ̀ wọ́n lọ́rọ́. Tó bá jẹ́ pọ̀rọ̀ information ní lásìkò tá a wà yìí, kí Tìmẹ́yìn wá bọ́ sórí tẹlifíṣàn lẹ́kọ̀ọ́, kó máa wá sọ̀rọ̀, kó máa béèbú, kó máa ní ìwọ̀n Ahmadiyya, àwọn àṣegbá, àwọn àṣàwò níbi tí a lọ ayédè yìí. Mo lérò wípé tó dàbí pé PhD tó wà lọ́wọ́ ẹ̀, òun gan òun máa ń tán pè bẹ́ẹ̀, torí pé téèyàn bá pọ́n rẹ̀ lé, tó ní tó gboyè akọ́ṣẹ́mọṣẹ́, tó gboyè ọ̀mọ̀wé tó ń pè ní PhD, ó ń tọ̀hún yẹ kó máa ṣó ẹnu ẹ̀ láti sọ̀rọ̀. Ó yẹ kó máa ṣọ́ra tó bá fẹ́ pé àwọn èèyàn láláì mọ̀ kan tó ní wọn àmọ́ tó wà nínú tíra, wọn àmọ́ tó wà nínú tíra lásìkò tá a wà yìí. Ǹjẹ́ ó rọrùn bẹ́ẹ̀ yẹn, ọmọ ìyá wa ní ẹ̀sìn Islam? Ẹ jẹ́ ká máa kíyèsí àwọn nǹkan wọ̀nyí, ó yẹ ká kíyèsí dáadáa. Ghulam Ahmad sọ pé òun fẹ́ defend ẹ̀sìn Islam. Báwọn mẹ́yìn ẹ̀ ṣe sọ, wọ́n ní kò sẹ́ni kankan bá ṣe ń sọ náà nìyẹn. Wọ́n ní lásìkò Ghulam, gbogbo èèyàn ló ń bú Islam. Ẹ máa wo language yẹn, gbogbo èèyàn ló ń bú Islam. Ghulam nìkan ló wá dìde, ló feel challenge wípé òun gbúdọ̀ dá àwọn tó ń bú Islam yìí lóhùn. Gbogbo èèyàn wọn defend Islam, wọn defend Islam rárá tí ara tàbá sọ̀rọ̀ débẹ̀, insha Allah ta'ala àtúpadà máa sọ. Ṣùgbọ́n òun fẹ́ defend Islam yìí, kí ló fẹ́ fi defend Islam? Ó lóun fẹ́ kọ ìwé tẹ́nìkan ò kọrú ẹ̀ rí. Ó ní ìwé náà yóò sì tóbi púpọ̀. Ó lóun ṣàdéhùn pé ìwé yẹn á tó 50 volumes. Nígbà tó padà yá, kí ló wí? Ó ní káwọn èèyàn donate fóun heavily. Ó pé àwọn èèyàn pè wọ́n, ó ní ká ránṣẹ́ yìí lọ́wọ́, òun fẹ́ gbìyànjú, òun fẹ́ dá gbogbo àwọn ẹlẹ́sìn yòókù, àwọn Arya Samaj, àwọn ẹlẹ́sìn Hinduism, àwọn Buddhism, àwọn tó ń ṣẹ̀sìn Buddhism, àwọn Buddhist. Ó ní òun fẹ́ pa wọn lẹ́nu mọ́, kí wọ́n dákẹ́, kí wọ́n má lè sọ nǹkan kan nípa Islam yìí mọ́, kán lè gbà wípé Islam lẹ̀sìn Ọlọ́run. Ọ̀nà ó ní Ghulam wá gbégbá oníká yóò tọrẹ ni. Ó ní ẹ máa kó wá, ẹ̀yin olówó, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin èèyàn ńláńlá. Ó ní ó yá, ẹ máa donate fún iṣẹ́ Ọlọ́run tá a fẹ́ ṣe yìí. Ó ní à kódà ọ̀rọ̀ mọ́ṣáláṣí kíkọ́ lásìkò sí yìí kọ́ máa wò, ẹ má wulẹ̀ kọ́ mọ́ṣáláṣí káàkiri. Ìdí ìwé tí mo fẹ́ tẹ̀ yìí ni kẹ́ ẹ náwó sí, olólóore ju kẹ́ ẹ máa kọ́ mọ́ṣáláṣí lọ. Ó ní àwọn owó tẹ́ fi ń jẹun nílé yín, owó tó pọ̀ yẹn, ó yá, ẹ dín kù níṣẹ́, máa kó gbogbo ẹ̀ wá láti fi ránṣẹ́ Ọlọ́run yìí lọ́wọ́. Àbí bí ẹni tó kó ẹ̀sìn lẹ́kàn pátápátá lóòótọ́. Àwọn èèyàn sì gbìyànjú lóòótọ́. Tá a bá sọ pé àwọn èèyàn kó púpọ̀ sílẹ̀, a rí sọ. Bẹ́ẹ̀ ni tá a bá ní bí Ghulam ṣe rò pé owó yẹn ó pọ̀ tó, kó padà pọ̀ tó bẹ́ẹ̀, àtúrí yẹn náà sọ. Inshallah ta'ala, tọ́rọ̀ bá padà débẹ̀, máa padà máa ná gbogbo ẹ̀ ń bẹ̀ fún yín kó lè bá yé. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, kí ni Ghulam Ahmad padà wá ṣe? Ó tẹ̀wé tí yóò ju bóyá pages Al-Barahin al-Ahmadiyya volume 1 to 4, bóyá lójú 600 pages lọ, tó bá tó bẹ́ẹ̀. Mo kàn sáré bu ni o, torí pé yẹn ò sí, ìwé yẹn ò sí níwájú mi báyìí. Tó bá tó 600 pages, ó túmọ̀ pé four volumes nìyẹn. Àbẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, 150 pages, ẹ jẹ́ ká bù bẹ́ẹ̀ yẹn. Ó pẹ́ pẹ́ pẹ́, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó wá gbé part 5 jáde. Wọ́n ní kí ló dé tó pẹ́ tó bẹ́ẹ̀, àti ń retí ìwé yìí, ìwé tẹ́nìkan ò kọrú ẹ̀ rí. Àwọn èèyàn sì, báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run tó má ṣe nífẹ̀ẹ́ Ìsìlámù tó, wọ́n gba bẹ̀rẹ̀ Ghulam Ahmad lọ́wọ́ wípé kó lè rí ìwé náà tẹ̀. Kódà àwọn èèyàn ń sanwó síwájú, ìwé ò tí ì jáde, wọ́n ti ń rà á kalẹ̀. Ìgbàǹgbà ó padà yá ńkọ́, Ghulam gbé part 5 jáde. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwé yìí 50 ló ní yóò jẹ́. Ó lóun ìyapa àdéhùn ó, nítorí pé 50 lòun ṣàdéhùn, 5 lélẹ́yìí. Ìyàtọ̀ tó wà láàrin 50 àti 5, ó ní zero tó ra wà lẹ́yìn 50 yẹn náà ní, so kò yàtọ̀, and zero is inconsequential. Bá ṣe máa ń sọ kò kí ni zero mú dání, ó ní kò ní ìtumọ̀ nǹkan kan. Àbí irú ọ̀gbágbá burúkú wo ni Ghulam Ahmad yìí gan-an? Ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀ yẹn jàre. Bí Ghulam bá parọ́ mi láyé kọjá ẹyọ kan yìí, ó ti tó wa. Ẹ gbọ́, ó ti tó láti lè sọ fún wa wípé Ànábì wa sallallahu alayhi wa sallam àsọsílẹ̀ ẹ̀ṣẹ̀ lórí wípé àwọn dàjálùnà kàdàbùn tí wọ́n ń bọ̀ nígbẹ̀yìn ayé, irọ́ wọn yóò ju tọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lọ. Tí Ghulam yìí, òun tó wá jẹ́ ọ̀gá àgbà fún gbogbo àwọn dàjálùnà, àwọn kàdàbùn, àwọn òpùrọ́, àwọn èṣù bí èèyàn èèyàn bí èṣù tí Ànábì sallallahu alaihi wasallam sàsọtẹ́lẹ̀ fún wa wípé wọ́n ń bọ̀ lọ, torí pé Ghulam yìí ju ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ẹ̀ lọ nínú àwọn àdáparọ́ náà. Nínú àwọn ìpolongo Ghulam Ahmad àti ìjírẹ̀bẹ̀ Sáwọn èèyàn, kì í ṣe sọ́lọ́run, wípé ẹ ràn mí lọ́wọ́, ẹ kún mi lọ́wọ́. Mo rò pé a ti gbọ́ sẹ́yìn wípé Ghulam Ahmad ń sọ fún wa wípé Ọlọ́run ti sọ pé òun ó padà bu àṣírí òun, ó ṣílẹ̀kùn owó, ilẹ̀kùn ọlá, ilẹ̀kùn àrísìkì. Ṣùgbọ́n ọ̀nà wo lọ́lọ́run fẹ́ gbà ṣí? Àbí ẹni pé Ọlọ́run ní kọ́kọ́rọ́ lé àrísìkì lọ́wọ́ tó lè fi ṣí fún Ghulam Ahmad? Ọ̀nà wo ló ń gbà? Ọ̀nà tíra Albarahin al-Ahmadiyya yóò wà ní ọ̀nà tó gbà yọ sára ìlú. Ó pè wọ́n wípé aráàlú, ẹ ràn ìjọ yìí lọ́wọ́, ìjọ yìí Ọlọ́run ló dídí gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí àfáà Tìmẹ́yìn náà ṣe ń sọ pé ẹnì yòówù tó ń bá ń sọ̀rọ̀ tí ò dá sí Ghulam Ahmad, iṣẹ́ Ọlọ́run lónítọ̀hún yẹn ń takò, onítọ̀hún náà ń ja Ọlọ́run ọba lógun ni. Àbẹ́rẹ́ nǹkan látẹnu tiwọn lọ́hùn yẹn ni wọ́n ti ń sọ bẹ́ẹ̀. Wallahu musta'an. Ghulam Ahmad ń sọ níbì kan, ó ní, "Read this carefully." Ó ní ẹ̀yin èèyàn, ẹ ka ìkéde tí mo fẹ́ gbé jáde yìí, "as there is glad tidings in it for you." Ó nítorí pé ìró ìdùnnú bẹ́ẹ̀ fún yín o. To the rulers, noblemen, well-to-do people, government and highly placed officials. Ó ní ẹ̀yin ọ̀tọ̀nkùlúùlù, ẹ̀yin èèyàn, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin oníjọba, all leaders of Islam, ẹ̀yin alámòjútó nínú ẹ̀sìn Islam, ẹ̀yin èèyàn kàǹkàkàǹkà, ẹ̀yin àfa àgbààgbà, ẹ̀yin oníláwà ní kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀, ẹ̀yin ṣéwùṣéwù. Ó ní may God create in your heart good intentions more than anyone else. Ó ní Ọlọ́run kó bá mi tún ọkàn yín ṣe, kó jẹ́ kẹ́ ẹ lè ní àkólé kan dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Ó ní and in these delicate times make you the true servant of Islam. Ó ní kọ́lọ́n kó sì bá mi ṣàánú yìí, kó jẹ́ kí ẹ lè fi tọkàntọkàn àti ìfarajìn sí ẹ̀sìn Islam yìí. Abẹ́rẹ́ ẹ wo ọ̀rọ̀ ẹnu Ghulam Ahmad. Ó ní the true servant of Islam, sorry. Ó ní I'm giving you this important information. Ó ní mo fẹ́ fún yín ní ìkéde yìí, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ìkéde pàtàkì yìí tẹ́ ẹ̀ sanwó fún, ṣùgbọ́n pàtàkì púpọ̀, yóò tún ayé yín ṣe, kò sì ní jẹ́ kọ́run yín ó bàjẹ́. Only for the sake of Allah, ó nítorí Ọlọ́run nìkan ni mo ti fẹ́ kéde ọ̀rọ̀ náà sí yín létí. That God has appointed me at the head of this 14th century. Ó ní Ọlọ́run ti yàn mí ní ìbẹ̀rẹ̀ ọgọ́rùn-ún ọdún kẹrìnlá tá a wà yìí, and sent me to rejuvenate Islam. Ọlọ́run sì rán mi láti wá ṣe àtúnṣe nínú ẹ̀sìn Islam, láti wá tún ẹ̀sìn ẹ̀ ṣe. Gbogbo àgbọ́yé tí ò da tó ń bẹ lágbárí àwọn mùsùlùmí àti àwọn tí kìí ṣe mùsùlùmí, kóhun Ghulam kóhun wá fọ̀ dànù, kóhun kó nǹkan gidi sínú ọpọlọ wọn. Ó ní I am doing this work for 10 years. Iṣẹ́ ìṣàtúnṣe nínú ẹ̀sìn yìí tó ń pè ní reformation, òun ṣe fọ́dún 10. But since many of these things which are required for propagating Islam necessitate having financial assistance. Ẹ̀rí Gùlámù kéde tán wípé Ọlọ́run ṣe mí ní mujadid. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ táwa ń sọ yìí láti lè ṣàṣeyọrí lórí àtúnṣe nínú ẹ̀sìn Islam àti lè darí mùsùlùmí lọ sí èbúté ògo láì ṣe èbúté ìparun, Gùlámù ní kò ní lè ṣeé ṣe àfi pẹ̀lú ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ lásán náà kọ́, ọ̀rọ̀ owó lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Tòró ní owó níta tóun ò bá sí nílé, ó ní kẹ́ má dá márùn, torí pé tẹ́ bá di ọ̀rọ̀ lẹ́yìn òun, òun lòun padà tú ọ̀rọ̀ náà kalẹ̀. Gùlámù ní owó tá à ń sọ yìí ó pàtàkì púpọ̀ láti lè ṣe àmójútó àfi ṣagbátẹrù gbogbo àtúnṣe tá a fẹ́ ṣe nínú ẹ̀sìn Islam. Ó ní therefore, torí náà ńkọ́, I felt compelled as Tabligh to inform you to listen. Ó ní torí náà ńkọ́, ó ṣe pàtàkì lọ́dọ̀ òun láti sọ fẹ́yìn èèyàn wípé kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, nítorí wípé iṣẹ́ tọ́lọ́run fi rán òun lòun fẹ́ jẹ́ fún yín yìí. So listen, so listen. Ó ní ẹ̀yin yẹn tẹ́tí gbọ́. Ó ní firstly, ó ní for such big schemes there are no finances. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ńláńlá, iṣẹ́ ribiribi tá a fẹ́ gbé ṣe nínú ẹ̀sìn yìí, nínú àwọn àtúnṣe, ó ní kò sí olùrànlọ́wọ́, kò sí àwọn tó fẹ́ náwó sí i, kò sí owó ńlẹ̀ tá a lè ná láti lè jẹ́ kí àwọn ìgbìyànjú náà, àwọn project oríṣiríṣi náà kó kẹsẹ̀ járí. Ó ní and even if with the help of some ambitious men of deen some book is published. Ó ní tòun ti bẹ́ẹ̀ náà, tòun ti bọ́ lè já sí wípé torí pé lẹ́yìn ìgbà tó ń sọ̀rọ̀ yìí, lẹ́yìn ìgbà tó ti béèrè fún donation lórí ọ̀rọ̀ tíra ẹ̀ tó lóun fẹ́ kọ Albarahinul Ahmadiyya, tó ń pè ní Barahin Ahmadiyya, tó kọ èyí tó já sí pé kò bọ́jà, Ghulam Muhammad orí ẹ̀ ọ̀tajà o, ajé rẹ̀ ò búgbájẹ rárá àti rárá. Ìjẹ́ ìgbà náà ló padà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí ní 1893. Òun náà ló ń sọ̀rọ̀ táǹkà yìí. Advertisement yìí ó gbé jáde ní April 1893. Ó dẹ̀ jáde, ó wà nínú tíra Majmu'atu, ó wà nínú Majmu' Ishtiharat. Ẹ̀ẹ́rì ìwé yẹn wà lórí sáìtì wọn, Majmu' Ishtiharat, collection of advertisement ni wọ́n ń pè, volume 1, page 387 títí dé 389. Ghulam tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀.
Ìgbà tó rí i pé ajé òbúgbàjẹ, ọjà òtà, ìyẹn ọjà tíra Albarahin Ahmadiyya ṣe ló kùtà, débi pé àwọn èèyàn padà ń lé mú sí i. Ìjà tó fẹ́ ṣẹlẹ̀ láàrin òun àti àwọn oníbàárà ẹ̀ lórí ọ̀rọ̀ tíra náà ló padà wá ń sọ àwọn ọ̀rọ̀ tá à ń wí wọ̀nyí. Ó ní tòun ti bọ́ já sí pé àwọn èèyàn kan náà, àwọn ọ̀tọ̀kùnrin, àwọn olówó, wọ́n gbìyànjú láti ran sí Ọlọ́run yìí ṣe. Wọ́n fún wa lówó díẹ̀ díẹ̀ láti lè fi publish díẹ̀ náà àwọn ìwé yẹn. Except for few copies, it is not sold. Ó ní àyàfi díẹ̀ náà la tún rí tà nínú ẹ̀ díẹ̀. Ó ní few copies pé náà la rí ta, ìyẹn ni pé tíra náà kùtà. Àbẹ́ rí nǹkan, iṣẹ́ tó ní Ọlọ́run pa àwọn láṣẹ pé kóun ṣe, kí iṣẹ́ yẹn wá kùtà. Irú èèyàn wò lélẹ́yìí kẹ́? Irú prophet wò lélẹ́yìí? Ó ní most copies are either locked in cases for years. Ó ní ọ̀pọ̀ náà àwọn copies ìwé Albarahin Ahmadiyya tá a tún rí tẹ̀ jáde náà pẹ̀lú owó táwọn ẹni Ọlọ́run fún wa, ó ní ó wà lórí shelf níbi tí wọ́n tì í mọ́, ó wà nínú àwọn bẹ̀m̀bẹ́ níbi tí wọ́n ń kówèé sí for years, fáìmọye ọdún, or are distributed freely for Allah's sake. Àbí kẹ́kọ̀ọ́ jẹ̀jẹ́ pé ṣe la kún fi tọrẹ fáwọn èèyàn torí pé kò bọ́jà pé tó ẹ má jẹ́ kí wọ́n yọ ṣòfò kó má wọgbó. Although Ghulam ní Jamaat is growing, ìjọ tóun dá sílẹ̀, ìjọ Ahmadiyya, wọ́n sì ń dàgbàsókè lọ, but still there is no such well-off person. Ó ní ṣùgbọ́n ààrẹ yan, there is no such well-off person with us who will take the major responsibility of service of religion. Ó ní ṣùgbọ́n àrà àwọn ẹni bí ẹni, ààrẹ èèyàn bí èèyàn tó lè dúró tì wá láti lè náwó, láti nára fún ẹ̀sìn yìí. And since I have been appointed by God to revive the religion, and God has given me glad tidings that He will include some worthy persons and kings in my jama. Ó ní lópin ìgbà tó já sí pé Ọlọ́run ti gbé wọn dìde gẹ́gẹ́ bí Alimasihul Mawud, mo sọ fún wa pé year 1893 ló ń gbé ọ̀rọ̀ yìí jáde. Ó sì ti claim messiahship àti madship. Ó pè rẹ̀ ní Masihu Mawud, ní sọmọ Mariam táyé tí Anabi sọ fún wa pé ó ń bọ̀ ń gbẹ̀yìn ayé. Bákan náà, ó pè rẹ̀ ní alimami Mahdi, ìyẹn Imam Muhammad ibn Abdullahi tó ń bọ̀ ní ìgbẹ̀yìn ayé gẹ́gẹ́ bí ìkànnì àwọn àmì táwọn fi mọ̀ pé òpin ayé ti súnmọ́. Lẹ́yìn ìgbà tí Ghulam Ahmad ti pè rẹ̀ lórúkọ méjèèjì, ó lóun ní Mahdi, ó ní Alimasihu Mawud. Lẹ́yìn náà ló wá ń gbé ọ̀rọ̀ yìí jáde. Ó ní ńgbà tọ́lọ́run ti wá yàn òun nísìn gẹ́gẹ́ bí atúnlẹ̀ ṣe láti lè wá tún ẹ̀sìn ṣe, ìmọ̀ tó ṣẹ̀sìn Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé Ghulam wa tiẹ̀ wá tún ẹ̀sìn ṣe fún wa ni, àbò wa gbìyànjú láti ba ẹ̀sìn jẹ́? Nínú àwọn òbílẹ̀ jẹ́ òbẹ̀sìn jẹ́, òun náà ní Ghulam wa. Ọlọ́run kó ṣàánú akólà wa kó nínú aburú ẹ̀. Gbogbo àwọn tó sì wà nínú aburú ẹ̀, Ọlọ́run kó wá yọ wọn kúrò ńbẹ̀. Èyí tá à ń ṣe yìí gẹ́gẹ́ ajá tí pàkúté mú lẹ́sẹ̀, òun náà níjọ Ahmadiyya. Máa ń gbọ́ wípé Dr. Tìmẹ́yìn láwọn program lórí tẹlifíṣàn tó ti ń sọ̀rọ̀, ó ṣeéṣe kó ti dárúkọ mi gan nínú àwọn programs yẹn, wípé àwọn tó ń sọ̀rọ̀ nípa Ahmadiyya, wọn Ahmadiyya, wọn àṣegbá, wọn àṣàwò. Mo ní ó sì ń sọrú yẹn dì sí yìí, ó sì ń sọ yẹn títí dì sí yìí. Ẹ̀yin èèyàn, ẹ bá dá lóhùn. Ẹ̀yin tẹ́ bá láǹfààní àti pè é wọlé lórí àwọn program yẹn, nítorí yẹ kẹ́ ẹ sọ náà ni wípé àwọn àfa báyìí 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 tán ti ẹ̀ ń sọ̀rọ̀ sí àbáwọn ọmọlé kí òkàtà gbọ́ pọ́n sọ̀rọ̀ yín bí báyìí báyìí, gbogbo nǹkan sọ yẹn, afẹ́kẹ́ ẹ fèsì gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin màyá wa, ẹ kó síwájú, ẹ kó lẹ́yà, kẹ́ kó lé láyà bẹ́ẹ̀ yẹn, ní tó lè ṣe tó lè káàdì ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Ṣùgbọ́n kó máa sọ fún wa pé ìjọ Ahmadiyya kì í ṣe pé ìjọba Gẹ̀ẹ́sì ló gbé wọn kalẹ̀, ìjọ Ahmadiyya wọn pé mùsùlùmí ń kèfèrí, ìjọ Ahmadiyya wọn àṣegbá wọn ṣàwo, ẹ̀tàn lásán nìyẹn. Ìgbà tẹ́mi ń sọ̀rọ̀, ṣèbí mò ń kó ta ìmọye pages fún wa. Tóun bá ń sọ̀rọ̀, ó ṣeéṣe kó lọ mú ọ̀nà kan àbọ̀nà méjì. Mo sì sọ fún yín pé tabakàwé Ghulam Ahmad lóòótọ́, ẹ ní ṣaláì ríru àwọn ibi tí dókítà fẹ́ kà jáde yẹn náà. Lápèjúwe, ká sọ wípé ó yin àwọn sàábà, ẹ rí nínú àwọn ìwé ẹ̀mí tó ti sọ fún yín pé àwọn sàábà ànábì, ẹ gbọ́dọ̀ mẹ́nu àbùkù kàn wọ́n, ẹ rí lóòótọ́. Ṣùgbọ́n ṣé dókítà tó bẹ̀ kó kabi tẹ́mi kà jáde, kó wá sọ fara yìí wípé ọ̀rọ̀ tí Ghulam sọ ń bí yìí o, àáfàá yẹn tútùkùtù ni o, Ghulam Ahmadu mi ń ta kò mí nǹkan táfà yẹn sọ pé ó sọ ń bí yìí o? Ìtumọ̀ ọ̀rọ̀ náà wá ní ẹ̀yìn ẹ̀ wá gbọ́, ẹ̀yìn àáfàá tẹ kéwú, kó wá ṣe ìrọ́bù ẹ̀ fún wọn, kó kọ́ wọn kéwú, kó ní ìtukùtù là ń tú. Ṣé ó tó bẹ̀ láti ṣe bẹ́ẹ̀ ṣá? Wọn pọ́n ní ṣe bẹ́ẹ̀. Àwọn ibi tẹ́mi ká jáde wípé Ghulam Ahmadu sọ wípé gbogbo ẹni tí ò bá gbà fóun, kèfèrí ni wọ́n. Wọ́n bá pè yàn kèfèrí, àwọn náà ti mọ kèfèrí tí dúró ní Islam kọ́, kèfèrí tó ti jáde kúrò ní Islam ni. Ghulam nìkan wá kọ́, àtàwọn ọmọ ẹ̀ náà, ọmọ ẹ̀ náà Bashir Din Mahmood Ahmad, nínú òwe ẹ̀ tó pè ní Truth About the Split, àtàwọn àkọsílẹ̀ míì náà, òun náà jẹ́ kó yé wa wípé àwọn tó ṣe kèfèrí pẹ̀lú Ghulam Ahmad fún àgbà lójíṣẹ́ Ọlọ́run. Ó ní balihum ashaddu kufran, ó ní kèfèrí ni wọ́n, kódà ìṣe kèfèrí wọn ó tún nípa púpọ̀. Abẹ́rẹ́ nǹkan mẹ́rin. Ó ní kì í ṣe pọ́n ṣe kèfèrí torí pọ́n pé Ghulam ní kèfèrí, àbí wọ́n gbógun tì í, wọ́n fẹ́ pa náà fi ya kèfèrí.
Ó ní àìgbà fún un náà gan ìṣe kèfèrí ni pẹ̀lú Ọlọ́run. Àbẹ́ ọ̀rọ̀ wọ́n á sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ńláńlá kẹ̀ǹkẹ̀ yìí kalẹ̀ sóríṣiríṣi ààyè nínú ìwé wọn. Wọ́n bá wá fẹ́ fèsì, wọ́n wá mú àyè kan àbáyè méjì níbi tí Gùlámù ti ń sọ wípé èèyàn ò lè yá kèfèrí torí wípé kò gbà fóun Ghulam Ahmad. Yẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀ náà tirẹ̀ lóòótọ́, ṣe gbọ́ pàwọn máa fi pamọ́ ni. Ó sọ bẹ́ẹ̀ láwọn àsìkò kan ni mo sọ fún wa pé fúnra ìjọ yìí, fúnra Ghulam Ahmad ló fọwọ́ rẹ̀ pín ìjọ ẹ̀, kì í ṣe sí méjì nìkan, bí ó ṣe pé sí oríṣiríṣi groups, torí pé Ahmadiyya pín sí oríṣiríṣi ìjọ tí yóò yí ẹ̀yin mùsùlùmí tí ẹ látòjúbọ̀ lórí ọ̀rọ̀ nǹkan pè ní Ahmadiyya. Ṣùgbọ́n tọ́rọ̀ bá débẹ̀, insha Allahu ta'ala, a ó máa sọ. Bí tìmẹ́yìn bá ń ṣagbájá, ẹ̀ ṣáà sọ fún ẹni gbogbo ń táwọn ọmọ kéwì yẹn ń sọ, ẹni kó fèsì sí gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́n, ìgbà yẹn gan lọ̀rọ̀ lè dùn bí ó lè fèsì lórí tẹlifíṣàn tó rán ní táìmù tí wọ́n rà ń bẹ̀, owó wọn ò tí ì tóbi pọ́n lè máa ra wákàtí 10, 15, àbí kán ra odidi tẹlifíṣàn ní ilẹ̀ Yorùbá ń bì yìí. Kó ṣe àwọn record yẹn náà mọ́ṣáláṣí wọn, bó ṣe ṣe response against àbí response on allegation against Ahmadiyya, bó ṣe ṣe yẹn tó já sí pé ọ̀rọ̀ díẹ̀díẹ̀ ló mẹ́nu bà ń bẹ̀, èsì ẹ̀ ó sì máa jáde lẹ́yọ kọ̀ọ̀kan insha Allah ta'ala. Ṣùgbọ́n kò sọ àwọn ọ̀rọ̀ tèmi ń sọ yìí, ọ̀pọ̀ nínú tèmi ń sọ tí kéṣẹ́ ti fi wọ 130 àbí jù bẹ́ẹ̀ lọ, kò tí ì mẹ́nu kan ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀. Ìyẹn ni ẹ pè sákìyèsí, ẹ má bá wọn jiyàn ọ̀rọ̀ ẹ ṣé Màdí ní àbí kìí ṣe Màdí, ṣé Màsíù ní àbí kìí ṣe Màsíù. Èmi ló ń ròyìn kébé obìnrin, ẹni kí dókítà fèsì, ẹni kó ka ọ̀rọ̀ yẹn kó wá tuntun fún yín. Ẹ gbọ́, àwa sọ wípé obìnrin ń bá màsáàjì ara, ẹni kó ka ọ̀rọ̀ yẹn jáde àbí kó sọ fún wa pé kò síbi tá a ló wà. Ẹ̀hẹ́n, ìgbà yẹn lọ̀rọ̀ tó dùn. Ẹ gbẹ́yìn yẹn wa. Èmi sọ wípé Gùlámù sọ wípé òun ò láṣìṣe lẹ́yìn ìgbà tóun ti di títí tóun fi di ọmọ 65 years, ìgbésí ayé òun ṣe ló mọ́kànga. Ẹni kí dókítà ka àwọn àìsàn táwa fi kàn àtàwọn ọ̀rọ̀ oríṣiríṣi tá a ló pa nínú kẹsẹ̀tì 1 to 33 tí mo pè ní díẹ̀ nínú àwọn irọ́ Ahmadiyya, ẹni kó sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ yẹn, ìgbà yẹn lọ̀rọ̀ tó lè dùn sọ. Ṣùgbọ́n ká fi ọ̀pọ̀lọpọ̀ àwọn òbítíbitì irọ́ wọ̀nyí sílẹ̀ tá a ní Gùlámù pa pẹ̀lú ẹ̀rí inú àwọn ìwé ẹ̀ àtàwọn ọ̀rọ̀ yìí tó pamọ́ lọ, àti tó pamọ́ ànábì, àti tó pamọ́ àwọn ànábì Ọlọ́run, àti tó pamọ́ àwọn àfa mùsùlùmí. Ká fi gbogbo yẹn sílẹ̀, káwọn wá sọ̀rọ̀ nípa yìí pé ànábì tí ní Màdí ń bọ̀. Ẹ ṣáà ní òwà ni, sẹ́yìn gbọ́ pàwá ní Màdí òwà ni, àbí kó máa bá wa sọ̀rọ̀ nípa pé Jésù ti kú, Jésù padà wáyé mọ́. Ẹ̀ ṣé yẹn wá jẹ́ problem lọ́dọ̀ títí yín tó bẹ̀ yẹn? Ẹ fi yẹn sílẹ̀, á padà yanjú yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sọ̀rọ̀ pé ẹni tó ń kílèmù pé òun ní Masih, ẹni tó ń pè rẹ̀ ní Mahdi, ẹni tó ń pè rẹ̀ lánàbí Ọlọ́run, tó tún wá lóhun ju Ìsá ọmọ Mariam lọ, ànábì Ìsá tó lóhun kì í ṣẹgbẹ́ ànábì Adam, bàbá ńlá bàbá bàbá ìyálà ìyá ẹ̀, tó lóhun jù lọ. Ẹ béèrè lọ́wọ́ wọn wípé kí lẹ fẹ́ sọ lórí gbogbo wọn yìí ná? Ẹ bá wulẹ̀ sọ̀rọ̀ pé òun ni Masihu mọ́, ká tó lè gbà pé òun ni Masihu, òun ni Mahdi, ànábì Ọlọ́run ni. Ẹ kọ́kọ́ dáhùn lórí gbogbo ń tá ló sọ yẹn. Àwa ló gbé Ìsá ọmọ Mariam, kì í ṣe pé ó sọ pé òun jù lọ nìkan, ó yẹ̀yẹ́ ẹ̀, ó bú Abu Hurairah, ó sọ̀rọ̀ tí ò dáa, ó lóun kì í ṣe ẹgbẹ́ Ìmáàmù Hussein tí í ṣe ọmọ Fatima, ọmọ anabi Muhammad sallallahu alayhi wa sallam, kí ìyọnu ọlọ́kọ̀ wọn bá gbogbo wọn. Ẹni kí dókítà fèsì lórí gbogbo àwọn wọ̀nyí, káwá fi yẹn sílẹ̀, ká lọ máa sọ àwọn ọ̀rọ̀ jagunjaku bí ìgbà tá à ń polówó ọjà lásán ni, àbí ká máa kọ̀wé máa pe àwọn yẹn pé "Welcome to Ahmadiyya, the true Islam". Ìwé yẹn 524 pages òun náà ni, tẹ́ bá rí ní PDF file ẹ̀. Kí náà ń kọ sínú ẹ̀? Wọn ò ní kọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí táwa ń sọ yìí síbẹ̀. Àwọn ọ̀rọ̀ tó ti wà ní Kùránì tẹ́lẹ̀ wípé Islam pè wá ká máa wùwá rí, Islam pè wá ká jọ máa yá, Islam pè wá ká ní ojú kòkò láti pè àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́run ló bá tán. Ṣé yẹn ló dàmàdí? Islam pè wá ká náwó wa sẹ́sìn. Ṣé yẹn ni "Welcome to Ahmadiyya, the true Islam"? Kí ló kan Ahmadiyya pẹ̀lú eléyìí? Ṣé tá bá yọ Ahmadiyya kúrò ń bẹ̀, ṣé àwọn ìwà rẹ̀ yẹn àníbánú Kùránì, àníbánú àdìsí Ànábì sallallahu alaihi wasallam? Ẹ̀yin yẹn mi, ẹ má jẹ́ kí wọ́n fà mí kúrò lójú ọ̀nà bí tí mò ń lọ jàre. Mo kàn rárá yá abẹ́yẹn nígbà tó ta sí mi létí pé wọ́n ní Dr. Tìmẹ́yìn ń sọ̀rọ̀ lórí àwọn televisions kan, ó dẹ̀ máa ń criticize àwọn èèyàn kan. Mi ò mọ̀ bóyá èmi náà ti wà nínú wọn. Ẹ̀yin tí ẹ bá gbọ́ àwọn lectures yẹn, ẹ dákun, ẹ gbìyànjú, ẹ fi ránṣẹ́ sí mi. Èsì ẹ ó jáde tó bá yá sí pé ó bá gbìyànjú láti sọ wípé ìsọkúsọ ni mò ń sọ ń pa wọn, torí pé mi ò tí ì rí gbọ́ látẹnu títí ẹ̀. Mo sì mọ̀ pé ó ṣeé ṣe kó má ráyè ti tèmi kékeré ara mi ń bì tó àwọn tó jẹ́ àfa àgbà jù wá lọ. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí yìí, ó lóun ò ráyè wọn náà ni, ó ní wọ́n ń fẹ́ gbajúmọ̀ ni, ó ní wọ́n òkìkí ni wọ́n ń wá, òun ò sì ní dá wọn lóhùn, ó ní ká wá sanwó ìpolówó ọjà. Èmi ní ọgbọọgbọ́n onáàlàgbà wọ́ọ̀dà fi sáré lẹ́wọ̀n. Ọgbọọgbọ́n ni Fúlàní fi sá fún màálù tó bá burú. Allahul musta'an. So tí ò bá ní nǹkan kan tó fẹ́ sọ, ẹ jẹ́ kó tẹ̀síwájú láti máa dọ́gbọ́n máa dọ́jì ẹ̀, kó máa lo fọmúlà dọ́jì ẹ̀ fún wa bẹ́ẹ̀ yẹn, kó ní àwọn yẹn wọn àlẹ́kọ̀ọ́ ni, wọn mọ̀ọ́rọ̀ sọ, èébú náà kàn ń bú, èpè náà ń ṣe, èébú là ń bú pẹ̀lú gbogbo tá à ń kà jáde yìí. Dókítà, tẹ bá ní nǹkan gidi sọ, ẹ dákun, ẹ sọ. Ẹ̀yin yẹn tẹ bá gbọ́ àwọn lectures ẹ, ẹ dákun torí tàlá, Ìyẹn àwọn tó ń sọ ní tuntun tuntun lójú tẹlifíṣàn, ojú mi ò tó. Ẹ fi ránṣẹ́ sí mi, ẹ fi ránṣẹ́ sí mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ kó tó mi lọ́wọ́. Èmi náà gbọ́dọ̀ gbọ́ tó bá já sí pé àtúnṣe bá ń bẹ lórí tí mò ń sọ lóòótọ́, tí mo mọ̀ pé wọ́n fèsì àá èsì yìí ó wá bá làákàyè mu. Èmi ní ìgbàgbọ́ yẹn tó wà nínú àwọn tíra wọn. Òfin ọba tó dá mi, mo fi ṣe ẹlẹ́rìí, wọn ó ṣe àtúnṣe nínú àwọn tí wọ́n bá tún mi ṣe lé lórí. Mi ò dẹ̀ ṣe sọ ọ̀rọ̀ yìí, mi ò ṣe sọ, mo ti sọ tipẹ́tipẹ́ láti ìpìlẹ̀ ọ̀rọ̀ mi pé tán bá ní àlàyé lórí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́yìn tó lè fi hàn ayé wípé òpùrọ́ ni mí, kí wọ́n sọ sáyé. Ní ìsọ pé wọ́n sọ kán fi ránṣẹ́ sí mi nìkan náà, ẹ pọ̀n, ẹ fọ́n, ẹ fọ́n ṣe pé èmi náà ti ṣègbìyànjú díẹ̀ nísìn. Ẹ̀yin náà wá fọ́n orúkọ mi kí ẹ sọ fáyé pé irọ́ lẹni ìyẹn ń pa, ẹni tó ń pè ní Ali Ọmọtáyọ̀ àbí Ali Saheed nìyẹn. Ẹ sọ wípé irọ́ ló ń pa nípa yín. Mi ò ní láì fi pẹ̀lú gbogbo wọn yẹn. Fúnra mi, èmi náà gbé e dé tí gbọ́ àwọn èèyàn pé ẹgbọ́n tí wọ́n sọ ń bí yìí o. Tí n bá lésì lórí ẹ̀, insha Allah ta'ala, a ó máa fèsì lọ. Kí lẹ gbọ́ tí Ghulam Ahmad sọ lẹ́yìn yẹn wa? Ghulam ń banújẹ́, ó ní mà ṣe o, Ọlọ́run ló yàn mí lójíṣẹ́ pé kí wọ́n á tún ẹ̀sìn ṣe, a sì ní owó, a nídìí owó púpọ̀ láti lè fi tún nǹkan ṣe nínú ẹ̀sìn Islam yìí. Ó ní ṣùgbọ́n o, Ọlọ́run tún fún òun ní ròdùnú wípé òun ò ní fi òun Ghulam Ahmad sílẹ̀ lásán, òun ò ní ṣaláì rán àwọn èèyàn kan, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn ọ̀tọ̀nkùlú, àwọn olówó lójú, láti lè nínú àwọn lọ́balọ́ba àbáwọn èèyàn pàtàkì. Wọ́n á jẹ́ kí wọ́n nígbàgbọ́ nínú ìpèpè òun Ghulam Ahmad, kí wọ́n sì ran iṣẹ́ Ọlọ́run ṣe, kí wọ́n ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ látara òun. Ó ní, "Thus I thought I will invite some worthy and prosperous people to help in my cause." Abẹ́rẹ́ nǹkan báyìí. Ó ní Ọlọ́run ti ṣàdéhùn pé òun ó fi àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn lọ́balọ́ba ràn wọ́n lọ́wọ́. Mo rò pé bí ètò Ọlọ́run ọba lójú Ghulam Ahmad ó pẹ́ tó bá yà fún rẹ̀ tètè ya abẹ́ síwájú òpè. Torí náà ńkọ́, mo fẹ́ máa pe ẹ̀yin olówó ńláńlá, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin lọ́balọ́ba, mo fẹ́ fúnra mi máa pè yín kó lè bá yá kíákíá. But since humans are not devoid of suspicions, abẹ́rẹ́ ó ní ṣùgbọ́n gbà tó já sí pé ọmọ ẹ̀dá ènìyàn wọn a máa kẹ́fìn síra wọn, ẹlòmíì ọkàn ẹ̀ lè máa balẹ̀ sóhun Ghulam Ahmad. Abẹ́ ẹ, mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ yìí, ẹ̀yin yẹn wá nọ́ọ̀sì Islam. Mo sọ fún wa pé Ghulam ti ta tíra ẹ̀ tán, tíra Al-Barahin Al-Ahmadiyya tó torí ẹ̀ gbowó ń jọ sí, ó ti ta ọjà ẹ̀ kùtà, tíra ò lọ déédéé gẹ́gẹ́ bó náà ṣe fúnra ẹ̀ sọ fún wa, torí pé àwọn èèyàn kẹfì sí. Bóyá lómi ìgbà tí àwọn kà wọn ni ìwé tó dé, ẹnìkan kan ẹnìkan kọrú ẹ̀rẹ̀ tó ní yóò da gbogbo àwọn ẹlẹ́sìn yòókù yẹn, àwọn ẹlẹ́sìn ẹbọ nílẹ̀ India, tó ní yóò da wọn lákẹ́, wọn nílé ìbú Islam. Ṣéwèé náà ní bóyá lómi padà ń sọ ọ́nù ni ẹlòmíì tí ẹ̀gbá ó yá dànù. Nígbà orí pé tíra yẹn kùtà, àwọn èèyàn wá kórìíra ẹ̀ gán. Bẹ́ẹ̀ ni tí n bá sọ̀rọ̀ débẹ̀, insha Allah ta'ala, máa jẹ́ kó máa yí wa. Àwọn èèyàn kórìíra nǹkan pè ní Ahmadiyya nílẹ̀ India, ní Pakistan. Bẹ́ẹ̀ ni wọ́n kórìíra ẹ̀ gan. Kì í ṣe pé torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́ onímọ̀ àbí wọ́n mọ súnà, wọ́n mọ Kùránì tó bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n wọ́n kórìíra ẹ̀ ń tìtorí pé wọ́n bá òótọ́ lọ́dọ̀ Ghulam Ahmad. A sọ fún wa pé Ghulam yìí wà at age of 29 years. Òun náà ló gbé owó pension bàbá ẹ̀, ló gbé jádànù tó lọ náà jẹ, tó gbàbẹ̀ sọdá sí lóòdì kejì. Ẹ̀yìn ọdún 4 ló tó wọlé padà wá lẹ́yìn ìgbà tó ti lọ ná owó náà jẹ. Ó wá ń sọ fún wa pé ẹni tó tẹ̀lé òun jáde tí wọ́n rán tẹ̀lé lọ gba owó wá, ó lóun ló ná owó yẹn jẹ. Ṣé wọ́n mọ eléyìí mọ̀ òótọ́? Tó ń ti bẹ́ẹ̀ náà ń claim wípé òun ò láṣìṣe nínú ìgbésí ayé òun. Òun ti dọ́mọ 65 years, òun ti pé ọdún 75. Nínú page 202 nù tíra Nuzulul Masih, ó lóun ò láṣìṣe. Táwọn èèyàn mọ eléyìí, ẹni tẹ́lẹ̀ ìbá tiẹ̀ pamọ́ fún, ẹni tẹ́lẹ̀ ìbá pamọ́ fún, tani ò mọ tíra, tani ò mọ ìtàn tíra Albarahinul Ahmadiyya tí Gùlámù gbowó rẹ̀kẹ̀tẹ̀ lórí ẹ̀? Owó tó gbà pọ̀, owó tó ń lọ bí 10,000 rupees. Àmọ́ ìdí 10,000 rupees ń jẹ́ gbà náà, nígbà tá a sọ fún wa pé ẹnìkan gba 55 rupees lọ́dún owó iṣẹ́, èló lẹ fẹ́ pé 10,000 rupees tí ò tó nǹkan ṣe? Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, Ghulam Ahmad ń kábàámọ̀. Kí ló táwọn èèyàn kọ̀wé sí lọ́dọ̀? Kí ló tán kọ̀wé sí lọ́wọ́ tí wọ́n rà lọ́wọ́ ẹ̀? Torí wípé wọn àbá lólóòótọ́ ọ̀rọ̀. Èèyàn tó ń sọ fún wa pé 50 volumes tó ń ṣàdéhùn, ó lóun ò break promises, ó ní promise tó ń ṣe, òun fulfill ẹ̀. So torí náà ńkọ́, ẹ jẹ́ kí five kó tẹ́ yín lọ́rùn, ó ti tó, ó ti dúró ní dúró 50 bẹ́ẹ̀ yẹn. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ìrun tá à ń kí lójúmọ́, ìrun márùn-ún ni, ṣùgbọ́n ládàá 50, ládàá 50 òun náà làó gbà nínú ẹ̀, torí pé man jaa bil hasanati falahu ashru amsaliha. Ọ̀nà wọlé lè gbà bá a mú ọ̀rọ̀ Ọlọ́run ní ẹnu Kùránì, ọ̀rọ̀ ẹnu tiẹ̀ lélẹ́yìí Ghulam Ahmad. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ó sọ fún wa níbì kan wípé ọ̀rọ̀ Ọlọ́run òun náà ni Kùránì, àtọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu Ghulam Ahmad, ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Nínú kan náà àkọọ́lẹ̀ ló ti ń sọ bẹ́ẹ̀ fún wa tó ti wáyé wa nísìnyí yẹn wa. Tó bá sọ fún mi pé 5 àti 50 wọn àyàtọ̀ fúnra wọn, Ghulam fẹ́ kẹ́ kọ́ sí òun lẹ́nu. Ó gbà wípé bóun ti ń sọ yẹn, Ọlọ́run ló ń gbẹnu òun sọ̀rọ̀, ìyá zambila. So Ghulam sọ pé torí pé àwọn èèyàn kan, ó ti mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ òun ní alágàbàǹgebè, ó ti mọ̀ pé àwọn èèyàn ti lose confidence tí wọ́n ní.
Nínú òun, torí pé wọ́n bá pẹ̀lú àìṣòótọ́ ló wá ń padà ń sọ fún wọn bíi pé ó ní, but since humans are not devoid of suspicions, ó nígbà tó jásí pé ọmọ ẹ̀dá ènìyàn ò lè ṣe kán má máa kẹ́fín síra wọn, and mistrust, ok, ó nígbà tó jásí pé wà nínú èèyàn tó jásí wípé wọ́n jálágàbàǹgebè, wọ́n yìí sì ṣòótọ́, and thoughts and without recognizing that trust is also not generated, which give the courage to do big things. Ó nítorí pé àwọn èèyàn ti mọ̀ yí pé ọ̀pọ̀ ọmọ ẹ̀dá ènìyàn wọn ń ṣe olóòótọ́. Tí wọ́n bá ṣàdéhùn pé àwọn ò ṣe báyìí, ẹ rí i pé wọn ò ní padà ṣe é nígbẹ̀yìn. Ó nítorí náà nǹkan ó ń kó rẹ̀wẹ̀sì ọkàn báwọn èèyàn kan, kò jẹ́ kí wọ́n fẹ́ dìde ìrànlọ́wọ́ ńgbà tá a bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn. Ẹ dákun, ta ló balẹ̀ jẹ́? Ta ló balẹ̀ jẹ́ tí ò bá jẹ́ Ghulam Ahmad? Ṣùgbọ́n òun náà ló balẹ̀ jẹ́, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, ó ń try láti mú sí àwọn èèyàn lórí wípé àwọn èèyàn kan ti balẹ̀ jẹ́ ni ò jẹ́ kí àwọn olówó, àwọn ọlọ́rọ̀ ni ò jẹ́ kí wọ́n fẹ́ máa ṣèrànlọ́wọ́ mọ́, ni ò jẹ́ kán fẹ́ máa náwó wọn sójú ọ̀nà títọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni Ghulam Ahmad náà ló balẹ̀ jẹ́ nílẹ̀ India o, táwọn èèyàn fi fẹ́ ṣèrànlọ́wọ́ fún ẹ̀sìn mọ́. Ó ní, therefore I make a general announcement for all noble men. Ó ní torí náà ńkọ́ ló ń jẹ́ kóun kéde fétí gbọ́ gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn ńláńlá, ẹ̀yin ọ̀tọ̀kùlú. Ó ní that if they are hesitant to help without testing my abilities. Ó ní tó bá já sí pé ẹ̀ ń ṣe èméjì, ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ tá à ń wí, ẹ fẹ́ kó owó rọ̀gùnrọ̀gùn lẹ̀, kẹ́ kó millions of rupees sílẹ̀ láti lè fi ránṣẹ́ Ọlọ́run tó ń Ghulam Ahmad gbédè yìí, láti lè fi ràn án lọ́wọ́, tẹ́wọ̀n wípé ẹ ò tí ì mọ̀ bóyá òun ó ṣòótọ́ àbó òun ò ní ṣòótọ́. Torí ẹ̀ nígbà tó ti wọ́n ti fi kan dán wò rí, wọ́n ti rí bó ṣe rí, àbí bẹ́ẹ̀ kọ́? Yorùbá ní tí nǹkan ò bá ṣèyàn rí, à ní pé kinní rẹ̀ tó dé sí. Téèyàn bá ń ṣe wèrè wẹ́wẹ̀wẹ́ rí, tó bá ti fẹ́ rẹ́rìn àárín jù, àwọn èèyàn pé ó dà pé kinní ẹ̀ tún ti dé sí nu. Ọlọ́mọ ṣe wá ń wèrè jàre. Ó ní send me in writing some of their aspirations. Ó ní tóun fẹ́ òun náà ni pé ẹ̀yin èèyàn, send me in writing some of their aspirations, problems and difficulties so that I will pray for the fulfilment of their wishes. Ó lẹ́yìn olówó, ẹ̀yin ọlọ́lá tí ọkàn yóò balẹ̀ sí pé ta lẹ fẹ́ kówó yín fún kó bá yín ṣe business nínú ẹ̀sìn Islam yìí. Ó ní tóun fẹ́ nísìnyí pé òun á kọ lẹ́tà ránṣẹ́ tó ní kálukú yín, gbogbo ẹ̀yin olówó yẹn. Òun sọ fún yín pé ẹ kó bùkátà yín wá bóun Ghulam Ahmad. Ẹ pé Prophet Ghulam ti dé báyìí. Ẹ gbé bùkátà yín wá, Olúwa yóò bá yín bí ẹ̀. Ó ní ẹ kó gbogbo òkè ìṣòro yín wá lórí ọjọ́ pípẹ́, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ Jésù. Ọ̀dọ̀ Jésù kọ́ báyìí, máa bọ̀ lọ́dọ̀ Ghulam Ahmad. Ẹni ayé yọ lẹ́nu, ẹ máa bọ̀ lọ́dọ̀ Ghulam Ahmad. Ẹni tọ́rọ̀ owó ẹ̀ ò lọ síwájú, máa bọ̀ lọ́dọ̀ Ghulam Ahmad. Ẹni tí náà ọrọ̀ ayé ẹ̀ tó ń jàjò rẹ̀yìn, ẹ máa bọ̀ lọ́dọ̀ Ghulam Ahmad. Ghulam sọ pé ẹ máa kó gbogbo bùkátà, gbogbo òkè ìṣòro yín, ẹ máa kó bọ̀ wá dò òun. Torí náà nǹkan kóun bá yín gbàdúrà sí àwọn àdúrà gbígbóná, àwọn àdúrà tí jẹ́ ní mọ̀nà wà, kóun bá yín bí Ọlọ́run sí. Tó bá wá rí bẹ́ẹ̀, ó ní but they should write clearly. Ó ní ṣùgbọ́n ò síwájú kóun tó ṣe bẹ́ẹ̀, ẹ gbìyànjú láti kọ sílẹ̀ that once their objectives are achieved, wípé àdúrà tó ń bá ṣe fún yín, tàdúrà náà bá ti gbà, ẹni ó ní mọ́tò méjì tó di mẹ́ta tó di mẹ́rin, ẹni tí ò tí ì rọ́mọ bí tóun gbàdúrà fún tó bímọ, tọ́rọ̀ yín bá ti dayọ̀, ẹni láti ṣèwé fóun àbẹ́gbọ́. Ó ní to what extent they will give financial assistance. Ó ní ẹ gbọ́dọ̀ ṣèwé sílẹ̀ wípé kí lẹ ó fi ránṣẹ́ Olúwa lọ́wọ́. Àbẹ́rẹ́ rí wa, pásítọ̀ kí la fẹ́ pèlè, Pásítọ̀ Ghulam Ahmad àbí Prophet Ghulam Ahmad? Ẹ má relegate ẹ, ọ̀gbẹ́ni yóò ju gbogbo yẹn lọ. Anabi Ghulam Ahmad, Dajjal Ghulam Ahmad. Ó ní oníkálukú yín láti ṣèwé sílẹ̀, kí lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ máa fún ìjọ yìí, kí lẹ fẹ́ fún Olúwa lórí oore kàǹkà tí yóò padà ṣe fún yín, torí pé ó dá wa lójú pé Olúwa ò ní ṣe aláì gba àdúrà yín. Ó ní and they have made a firm, ó tẹ̀síwájú, ó ní and that they have made a firm and final commitment in their hearts that they will definitely give such financial assistance. Ó ní torí náà kọ́ kí wọ́n sì tún di ọkàn wọn lámùrè pẹ̀lú pé kí wọ́n tún kọ́ gẹ́gẹ́ bí májẹ̀mú àsọsíwájú àbí àsọtẹ́lẹ̀ wípé àwọn ò ràn Olúwa lọ́wọ́ pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn, pẹ̀lú ìrànlọ́wọ́ èyí tó pọ̀ dáadáa.
Ó ní ká tó ní inú èrò ọkàn wọn wípé àwọn fẹ́ ṣe ní kí ṣe pé kí wọ́n kọ́ ní kíkọ sílẹ̀ lásán kó máa jí àdéhùn inú pépà lásán. Wọ́n tún gbọ́dọ̀ ní inú ọkàn wọn wípé àwọn fẹ́ ránṣẹ́ Olúwa lọ́wọ́ látara òhun Ghulam Ahmad. Mo lérò pé ẹ̀yin èèyàn wa nínú ẹ̀sìn Islam, a gbọ́dọ̀ torí àwíjàre kípa ó tán lẹ́nu. Irú èèyàn tí Ghulam Ahmad jẹ́ yàtọ̀ fún tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀, mo mà tún tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹ mà tí ì gbọ́ nǹkan kan. A ó tún máa pàdé nígbà míì insha Allah ta'ala. Mo bí Ọlọ́run bá àlekí ọlá kó jẹ́ kí ìgbìyànjú tí à ń ṣe yìí bí ó ti máa kó jẹ́ kí ó sèso re nínú ìgbésí ayé àwọn tí à ń torí wọn ṣe wàhálà náà, kó sì ṣàánú èmi àtẹ̀yìn olùgbọ́ mi àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa, kó má jẹ́ kí á lùgbàdì fáírọ́ọ̀sì tí wọ́n ń pè ní Ahmadiyya. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.